Rẹ̀. Mo ti dé padà náà nìyẹn o. Ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò mi Yorùbá Nation Láfẹ́ TV. Mo fi àsìkò yìí sọ fún gbogbo yín pé èmi ọmọ yín, àbúrò yín, mo ti dé o. Mo ti dé padà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àwọn tó ṣàdúrà fún mi, àwọn tó dẹ̀ tún ṣépè náà. Nítorí àwọn kan lè ní, "Àá, àbúrò ẹ̀ mọ owó ló gbà." Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ti gbowó ni, wọ́n ti gbowó lọ́wọ́ Ojúyọbọ ni, wọ́n ti gbowó lọ́wọ́ ẹnìkan ni. Àwa ò gba owó kankan o. Ọlọ́run ló gbé, ẹnìkan ò dẹ̀ mú wa. Ọlọ́run ló gbé sáà dé ní moment yẹn. Òun náà ló ṣe, òun náà dẹ̀ ló tún sọ pé àsìkò tó. Mo wá ń fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ kú àtìlẹ́yìn wa. Mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàdúrà fún mi, mo kí yín o. Ilé àtọ̀nà yín ò ní dàrú. Gbogbo nǹkan ní yín ò ní parẹ́ lójú ayé yín. Lágbára Ọlọ́run ọba. Èmi ọmọ yín náà ni mo ti dé padà. Dára. Dára ni ló ń sọ̀rọ̀. Èmi náà ni mo ti dé. A dúpẹ́ fọ́lọ́run. Àdúrà yín gbà lórí mi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Kákan àṣàyè pé a ti ríru eléyìí ti pẹ́. Tẹ́ ẹ bá calculate ọjọ́ yẹn ń sìn, á ti mọ̀ lọ bí ọdún kan àbọ̀ tẹ́ ẹ ti gbóhùn mi gbẹ̀yìn. But a ṣáà dúpẹ́ fọ́lọ́run. Ọba ti ṣe gẹ́gẹ́ bí orin Òṣùpá ni ó ní ohun tóun rò bí ó ṣòro ṣe, wẹ́rẹ́ lọ́lọ́run ṣe. Ọlọ́run náà ló ṣe tẹ́lẹ̀, òun náà ló dẹ̀ tún tún ṣe again. A dúpẹ́ fún un. Ẹ ṣé gan. Ẹ bá mi sọ fún gbogbo àwọn ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ pé Dára ti padà, a ti padà sórí ètò. Ẹ ṣé gan. Orí omi làwà kàn ní ká wá ṣayé náà ni, a ti ṣayé yẹn ti pẹ́. Ẹ bá rántí show mi nígbà kan kí n tó pé problem yẹn tó ṣẹlẹ̀ bí ọdún kan àbọ̀ sẹ́yìn. Orí omi là á ti ń jayé. Nǹkan tá a fi ń pàrọ̀nù rẹ díẹ̀díẹ̀ náà nìyẹn. Ẹ mọ̀ pé níbí kò sọ̀rọ̀ ọ̀pọ̀rọ̀ bí party àbí Òṣùpá ṣeré, àwọn olórin ṣeré tá a máa lọ rẹ́rí club àti pé ká pera sí yacht báyìí ká wá ṣe fàájì, ká pera wa bí a ṣe ń ṣe ní ìlú tiwa ń bí nìyẹn. Orí omi náà ni ẹ wòlú, ẹ wòlú, ẹ wòlú, ẹ wòlú. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ fún yín gbà yẹn pé ká gba ìlú yìí ló máa pè. Ẹ wò, ẹ jẹ́ n bá yín shoot sí next camera kẹ́ lè wò, kẹ́ wo bí ìlú ṣe ń lọ. Ìlú nìyẹn. Iṣẹ́ náà rèé. Ládórí gbogbo owó tí wọ́n ń kó jẹ nínú Èkó. Ẹ rí, ibo náà kọ́ eléyìí sí. Ẹ wò báyẹn, ẹ wò, òun ló tò lọ yẹn. Ẹ rí. Tani á dé ìlú yìí tí a ní kó wò ó. Ẹ máa jí, ẹ máa rí ìdùnnú gan á bá yín gbé. Ẹ lè gbé nínú ìlú tó torí rẹ̀ kí ìdùnnú má bá yín gbé. Ẹ wo gbogbo ẹ̀, ẹ wò. Bó ṣe jẹ́ nìyẹn. Èmi ọmọ yín náà ni. Mo wà ní agbo fàájì, a ṣà ń ṣe fàájì wa, fàájì tá a ní náà là ń ṣe. Ẹ bá mi sọ fún gbogbo ará ilé, a ti dé o, mo ti padà sórí ètò ọmọ yín.